Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Ọ̀dẹ̀ òdùn bí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ mi, etí tẹ́ ẹ fi ń gbọ́ mi kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin la máa bá, ikú kò ní wá gbèsè. Tó ẹ̀yin ènìyàn mi, ó tún ti ṣẹlẹ̀ o. Ẹ wá gbọ́ ohun tó yani lánàá, ẹ wá gbọ́, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ báyìí. Ohun tó jẹ́ wípé a ti ń retí ni, ohun tó jẹ́ wípé àwọn adarí wa tiẹ̀ ń fẹ́ kọ́ ká gbóhùn wọn báyìí, ṣùgbọ́n báyìí Olúwa ti ṣe o. Bàbá wa olóyè ọlọ́lá jùlọ Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, bàbá ti sọ̀rọ̀ o. Now bàbá ti speak out, bàbá ti sọ̀rọ̀ sókè. Ẹ gbọ́ ìròyìn yìí náà. Ó ní Ọlọ́run ló pè mí láti wá gba òmìnira fún ilẹ̀ Yorùbá, ènìyàn kọ́. Bẹ́ẹ̀ ni, àwa gan mọ̀, bàbá mọ̀, bọ́lá ń ṣe pè yín tó tì yín lẹ́yìn kò ní tì yín lójú. Bákan náà, àwa gan àdúró tì yín ni, gbọ̀ngbọ̀n la wà lẹ́yìn yín. Ó ṣé Ọlọ́run, ò bójú wa jẹ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ti jáde, bàbá ti sọ̀rọ̀ sókè wípé ohun tí ó bí òmìnira Yorùbá jáde o, òun rèé. Ohun tó bí òmìnira Yorùbá wá ni pé ó ní Ọlọ́run tí ó pe òun ní kí òun kí ó gba Yorùbá lọ́wọ́ ìyà. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn mi, ẹ wá gbọ́ ohun tí bàbá ń sọ. Tó bàbá ní pé ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ̀rọ̀ pé àwísọ ọ̀rọ̀ kan là ń gbọ́ wúléwúlé ọ̀rọ̀ kan wípé àbí bóyá olóyè Sunday Ìgbòho wípé wọ́n ti pa á lẹ́nu mọ́, pé bóyá bàbá ti gba owó lọ́wọ́ wọn, wípé bóyá bàbá ti gba àbẹ̀tẹ́lẹ̀, wípé àbí bàbá náà ti gba rìbá, torí àwọn ò gbọ́n o ìró bàbá mọ́. Ṣé rí, wọ́n rò bóyá bàbá ti gbowó lọ́wọ́ àwọn olóṣèlú ni o. Lóòótọ́ bàbá ní Ọlọ́run mi rí mi pé bàbá ní n tó máa mú òun má lè fi máa ṣe ti Yorùbá Nation mọ́, wípé tó bá jẹ́ bẹ́ẹ̀ kíkú pa àwọn lójijì, nítorí pé báyẹn sọ́rẹ̀ nǹkan tó máa pé kí n má ṣe Yorùbá Nation mọ́, ìwọ Ọlọ́run pa mí lójijì. Nǹkan tí wọ́n sọ nìyẹn o. Bẹ́ẹ̀ ni, ṣe rí àwọn akọni ènìyàn kò dìgbà tá a bá rí ní kíní wọn, ọ̀rọ̀ ẹnu wọn àti ṣé wọn lá máa fi mọ̀ pé akọni ènìyàn ni wọ́n, tí ò kí ń ṣe bíi tàwọn kan tá a mọ̀ tá a gbọ́dọ̀ wí, tó jẹ́ pé ambition tí wọ́n lọ ń lé, tó jẹ́ pé èròǹgbà inú wọn wípé káwọn lè fi Yorùbá Nation dìde ni wọ́n ń lé. Ṣẹ́rí àwọn bíi vice, ìyẹn vice fún Professor Akintoye, tó jẹ́ pé ambition tó ti fìgbà kan ṣe gómìnà rí, wọ́n wá fẹ́ lo Yorùbá Nation, wọ́n fẹ́ fi dìde. Ọlọ́run bàbá ní kò ṣe bíi ti tàwọn o. Kódà wọ́n tún sọ wípé n tó máa mú àwọn má ṣe ti Yorùbá Nation mọ́ káwọn má rí. Wọ́n ní nítorí pé Ọlọ́run fúnra rẹ̀ ni ó tì mí jáde pé kí n lọ gba Yorùbá lọ́wọ́ ìjìyà àwọn Fúlàní. So therefore, ìwọ Ọlọ́run gba nation yìí fún mi. Yes, ohun tí bàbá sọ with confidence ni wọ́n ní ìwọ Ọlọ́run gba nation yìí, gbà á fún mi. Wọ́n tún wá tẹ̀síwájú, wọ́n ní àwọn èèyàn sọ pé bóyá ó ti gbowó ni o ni ò jẹ́ kó wá mọ́ o, àbí bóyá wọ́n ti pa lẹ́nu mọ́ ni ò jọ wá. Ó ní gbogbo ẹ̀yìn àhesọ ọ̀rọ̀ lásán ni, pé kò sí ní tó jọ. Bàbá ní irọ́ ni gbogbo ẹ̀ pátápátá. Ó la ò tí ì jà rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Àìmọye ogun, àìmọye ìjì ló ti jà tí ilẹ̀ ti gbé lọ, ṣùgbọ́n Ọlọ́run sì tún mú wọn borí. Oníṣẹ́ yẹn ló máa wá jẹ́ káwọn wá fi Yorùbá Nation èlò lọ́fẹ́ fáwọn aláwọn sọ pé a máa bọ́. Wọ́n ní ká má mi kàn wípé kó ní kálukú ṣe kí ni, kó múra gírí, nítorí wípé a máa ja ìjà òmìnira wa yìí. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ lọ fi ọkàn balẹ̀, ẹ má bínú o. Eléyìí ó ṣe fọkàn balẹ̀ tí bàbá Tinubu tó máa ní ẹ lọ fọkàn balẹ̀. Irọ́ o.
Bàbá ń sọ ti ìgboyà àti ìgboyà pé ẹ lọ fọkàn balẹ̀, Yorùbá Nation yìí ó máa di titi wa. Yes. Ó ní nígbà tí mo wá ṣe òkú ìyá mi, àwọn tó rí wọn ò pé, àwọn tí ọpọlọ wọn ti lọ, àwọn tí ọpọlọ wọn ti dàrú, wọ́n jáde, wọ́n ní mi ò ní lè wá. Ìmí tiẹ̀ rò pé, ìmí tiẹ̀ ń sọ pé ẹ̀mí ò gbé láti wá sílẹ̀ yìí mọ́. Àwọn kan tún sọ fún wọn pé láyé ọjọ́ 4 péré lọ fún láti fi ṣe gbogbo òkú ìyá rẹ̀ yìí, wípé ọjọ́ 4 ló máa lò, lẹ́yìn ọjọ́ 4 yóò máa lọ. Ẹ má jẹ́ tàn yín, kò sí ẹnikẹ́ni tí ó gbé mi wá sí orílẹ̀-èdè Nàìjíríà mi, orílẹ̀-èdè Yorùbá mi padà, bí kò ṣe Ọlọ́run Ọba. Bàbá ní Ọlọ́run Ọba ló fún mi ní amenities wípé kí n padà sórílẹ̀-èdè mi, nítorí pé mo rí bí àwọn ènìyàn mi ṣe ń jìyà. Ẹ wá gbọ́, ìjọba Nàìjíríà kankan wọn ò ṣètò bí mo ṣe wá o. Kẹ má rò bóyá ìjọba Nàìjíríà ló gbé mi wá, torí kò sí ìjọba Nàìjíríà kankan tó mọ̀ sí. Mo dẹ̀ rí i pé ibi tí mo wà lọ́hùn, mo ti ń gbọ́ fìrìfìrì pé àwọn Fúlàní wọ́n ti ń parade ìlú bàbá mi, ìyẹn ní Ìgbòho. Gbogbo ẹ̀ tó dẹ̀ yẹ pé kò lè jẹ́ kó máa rí bẹ́ẹ̀, lòun bá pa láṣẹ fún wọn wípé kó kúrò níbẹ̀, pé kó kó gbogbo ẹrù wọn kúrò lórí ilẹ̀ bàbá òun. Làwọn ọ̀dẹ̀ kan, àwọn àgbàyà, àwọn amukumẹ́kọ̀ọ́ kan wá sọ pé láyé kò lẹ́ rí bẹ́ẹ̀. Lọ́wọ́ sọ wípé wọn bí mi dá kí n ṣe, torí àwọn kan wá sọ pé mi ò tó bẹ́ẹ̀. Ìmí tiẹ̀ sọ wípé níbo, kí n má rò bóyá ìgbà yẹn. Ẹ wo, so far as this Yorùbá nation is concerned, a máa ja ìjà òmìnira yìí títí tá a máa fi gbà á ni. Nítorí bó ṣe wà yìí, Ọlọ́run Ọba mọ̀ pé tí n bá ṣe àdéhùn mẹ́ta, màá rí i pé mo mú méjì ṣẹ nínú rẹ̀. Bí bàbá ṣe sọ nìyẹn o. Ọlọ́run á rí i pé òun á mú méjì ṣẹ nínú rẹ̀. So tó túmọ̀ sí pé òun ò ní ṣèkan kóun má dúró tì í, òun á rí i pé òun ṣe àṣeyọrí ẹ̀. Tó ó ní gbogbo àwa ọmọ Yorùbá Nation wípé ká sì máa pariwo wa kọ́ lè mọ̀ wípé òmìnira wa la fẹ́ o, nítorí wípé ká má ṣe gba àwọn àgàbàgebè èèyàn láàyè. Ìdí nìyí tó fi jẹ́ pé a fi ń sọ wípé òmìnira wa la fẹ́. Ìdí nìyí tó fi jẹ́ pé Ọlọ́run rán ẹni yìí sí wa láti wá gbà wá kúrò lọ́wọ́ ìyà àwọn Fúlàní ni. So má fi oko mi dáná, ọjọ́ kan là á kọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn arábí yìí ò láwọn ò ní pa wá, wọn láwọn ò ní run wá, wọn àlọ́ fẹ́ ṣe débi pé kò ní sí gbogbo ọmọ Yorùbá kankan lórílẹ̀ mọ́. Àṣebí ní Haúsá wọ́n ti sọ gbogbo wọn, wọ́n ti sọ wọ́n di àlùmọ́ngìrì kalẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti gbalẹ̀ Haúsá lọ́wọ́ wọn. Nǹkan tó fẹ́ ṣe fáwọn alẹ̀ Yorùbá nìyẹn. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yẹn jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó lọ káàkiri, kí àwọn ènìyàn mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe o. Òmìnira wa la fẹ́. Èyí tá a jẹ̀yà lọ́wọ́ Fúlàní ti tó. Yes, alùbàtà kan ò kì í dárin. Ẹ̀kẹ́rù yín kẹ́ filẹ̀ bàbá wálẹ̀. Still on the matter, my people, onto this station next time, onto this channel next time. We dey use the opportunity to tell you say ó dìgbà. Always remember one thing: no retreat, no surrender. Ó dàbọ̀.